Aláròye máa wí o.
Ìjọba kò ní fààyè gba irú aburú tó ṣẹlẹ̀ lásìkò ìwọ́de EndSARS lẹ́kọ̀ọ́, Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀. Báwọn aráàlú àtàwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ti ṣe bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n ti ń kéde rẹ̀ pé yóò wáyé láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti ṣèkìlọ̀ fáwọn ará ìlú Èkó, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n fà á kékọ́rí pé dandan ni kí ìwọ́de ọ̀hún wáyé, pé kí wọ́n ṣe é ní wọ́ọ́rọ́wọ́ o, kí wọ́n má sì kọjá agbègbè tí adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Èkó sọ pé kí wọ́n lọ. Sanwó-Olú ní ìjọba ìpínlẹ̀ Èkó kò ní fààyè gba irú aburú tó ṣẹlẹ̀ lásìkò tí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan lo àǹfààní ìwọ́de ìta gbangba EndSARS lọ́dún 2020 láti fi ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá ìjọba àti tàwọn aráàlú jẹ́. Gómìnà náà sọ báyìí pé a ò ní fààyè gba irú aburú tó ṣẹlẹ̀ nílùú Èkó lásìkò ìwọ́de ìta gbangba EndSARS lọ́dún 2020 kó tún wáyé. Látìgbà tí wọ́n ti ba dúkìá ìjọba jẹ́ láàrin ìlú, a ò tí ì bọ́ lóko gbèsè ẹ̀ títí di bá a ṣe ń sọ yìí. Àìmọye nǹkan ìṣẹ̀ǹbáyé tá a lè fi lé ọmọ wa lọ́wọ́ làwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà bàjẹ́ lásìkò ìwọ́de ìfẹ̀hónúhàn náà. A ò sì lè fààyè gbà kí eléyìí tún ṣẹlẹ̀ lásìkò yìí. Gbogbo ohun tó bá gbà la máa fún un. Ó wáá rọ àwọn aráàlú tí wọ́n fẹ́ ṣèwọ́de ìta gbangba náà pé kí wọ́n ṣe ohun gbogbo ní pẹ̀lẹ́kùtù, kí wọ́n má ṣe bà dúkìá àti ti àwọn aráàlú. Ó wáá rọ àwọn aráàlú tí wọ́n fẹ́ ṣèwọ́de ìta gbangba náà pé kí wọ́n ṣe ohun gbogbo ní pẹ̀lẹ́kùtù, kí wọ́n má ṣe bà dúkìá ìjọba àti tàwọn aráàlú jẹ́. Ó ní ìjọba orílẹ̀-èdè yìí ń sapá rẹ̀ láti rí sí ẹ̀dùn ọkàn àwọn ọ̀dọ́ lórí ohun tí wọ́n ń béèrè fún báyìí, kí wọ́n sì ṣe é ní àṣepé fún wọn ní ẹyẹ kò sọkà àti láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.